Gbogbo ẹ̀yin tẹ́ ń wí kọ́tọ̀kọ́tọ̀ kiri wípé olóyè Sunday Igboho ti fi Yorùbá Nation sílẹ̀, ẹ jáde o, ẹ jáde kẹ́ ẹ tún wá wo iṣẹ́ ribiribi tí ọmọ Adéyẹmọ ṣe, pàápàá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, mo kí nílé lóko lọ́nà lẹ́yìn ẹ̀rí pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV ní o, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé iṣẹ́ ribiribi tó lóye Sunday Igboho ṣe kò lóǹkà, kò lẹ́lẹ́gbẹ́? Òun ló wà fà o tí àwọn ọmọ Yorùbá ní Washington tí wọ́n ṣe ń gbìyànjú láti sọ pé, "Ẹ jẹ́ ká dá olóyè Sunday Igboho lọ́lá, ká fún lámì ẹ̀yẹ," nítorí pé gbìyànjú gidigidi gan-an ni. Ara iṣẹ́ ribiribi rèé tí àwọn ọmọ Yorùbá diaspora tó ń rí tí wọ́n fi sọ pé yes, olóyè Sunday Igboho gan-an ni ẹni tọ́lọ́run rán. Ṣé ẹ mọ̀ pé àìmọye oríṣiríṣi tó yẹ pé ó ti ṣẹlẹ̀, tó jẹ́ pé lọ́gán tí wọ́n bá ti gbọ́hùn olóyè Sunday Igboho, ìgbé àfẹ́wé ni. Ṣe rí lọ́wọ́ tí olóyè Sunday Igboho ti wà ní ilé, gbogbo àwọn Fúlàní sìn jìnnìjìnnì ti bá wọn. Kódà mo fẹ́ lè fi dá yín lójú pé Fúlàní Fúlàní tó bá gbé ọwọ́ kọ́wọ́ kan nítòsí ọmọ Adéyẹmọ, mo mọ̀ pé àṣírí ẹ̀ ó tú débi-débi pé àwọn àgbààgbà gan wọ́n ti rí i pé yes, ọmọ Adéyẹmọ ló tọ́ sí i. Ẹ mọ̀ pé àìmọye ìṣẹ̀lẹ̀ ni ó ti ṣẹlẹ̀ káàkiri. Ṣé tìdí ayùn rẹ̀ la fẹ́ sọ èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ láìpẹ́ yìí, tó jẹ́ pé lọ́gán tí orúkọ olóyè Sunday Igboho wọbẹ̀, tí bàbá swing into action, ẹ lọ wo gbogbo bẹ̀yẹ pa lọ́lọ́ ni ó pamù, tó jẹ́ pé àwọn agbésùnmọ̀mí tó ṣiṣẹ́ mẹ́, àwọn Fúlàní tó ṣiṣẹ́ mẹ́, gbogbo wọn ti yá sáré na pápá bora nígbà tí wọ́n gbọ́ pé olóyè Sunday Igboho ó ń bọ̀ ń bẹ̀. Síbẹ̀, ṣe mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe ń pariwo pé olóyè Sunday Igboho ti fi Yorùbá Nation sílẹ̀, kò ṣe nǹkan tí ó ń mú àwọn ọmọ Yorùbá dùn mọ́. Ẹ dẹ̀ lọ wò ó sìn. Ṣe rí n tó wá yà mí lẹ́nu jù pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ta kóló olóyè Sunday Igboho yìí, àwọn ọmọ nínú kó jẹ́ àwọn ọmọ Ìgbò, àwọn làkọ́kọ́, lẹ́yìn náà ni àwọn ọmọ lẹ́yìn Sowore. Bẹ́ẹ̀ ni, àìpẹ́ láìpẹ́ gan ni ọmọlẹ́yìn Sowore tó jáde tó ń sọ kátikàti ọ̀rọ̀ lẹ́nu sí olóyè Sunday Igboho Òòṣà, ìyẹn sí Kíngì. Òun ló ń sọ kọ́tọ̀kọ́tọ̀ ọ̀rọ̀ lẹ́nu tó ní ẹ àwọn Fúlàní ti wọ̀lú Ìbàdàn, ó yá Sunday Igboho, ó yá wá pitú ọwọ́ ẹ̀, torí àwọn mọ̀ pé Yorùbá gbọ́kànlé ẹ gan. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nídìí ayùn rẹ̀ nínú oṣù táwa, ìyẹn ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026 yìí, níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ṣọṣẹ́, tí àwọn ọkọ̀ tó kúrò láti Lọ́nsìn wọn ò ju márùn-ún lọ tó ń bẹ nínú ọkọ̀, níbi tí àwọn agbésùmọ̀mí ti ya bọ́ta tiwọn pẹ̀lú ìbọn lọ́wọ́, wọ́n dí wọn lọ́nà. Ẹ mọ bí wọ́n ṣe máa ń hùwà láabi. Gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n ní wọn ò ju márùn-ún, mẹ́fà sí méje lọ, tó lè jẹ́ pé kìkì Fúlàní ni wọ́n, tí wọ́n sì gbé ìbọn olóró, ìbọn dání, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bo àwọn mọ́tò yẹn káàkiri. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ni wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri láti lè jẹ́ kí àwọn tó ń bẹnu ọkọ̀ kẹ́rù ó lè bà wọ́n. Káwọn náà tó wò rárá, àwọn agbésùmọ̀mí wọ́n ti ya wọ orí títì, kódà wọ́n ti jáde, wọ́n ti gbọ̀tún gbòsì yọ sí wọn. Bẹ́ẹ̀ kíá wọ́n ti sáré gbébọn sí ara ọkọ̀. Ṣé mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ọ̀kan lára àwọn ọmọ Sowore, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ló ń lò sí tó fi ń pariwo ẹ Sunday Igboho jáde o, torí ó ti sọ pé ìwọ àtàwọn ọmọ ẹgbẹ́ APC, nítorí wọ́n ti gàgà fún olóyè Sunday Igboho ní security. Wọ́n ní ẹ ó yá kó jáde o. Kò sí ohun tí arákùnrin náà sọ tán, ìyẹn Sea King. Bẹ́ẹ̀ náà ló ń pariwo pé ẹ Fúlàní ti wọ Ìbàdàn, kí Sunday Igboho ta ṣàṣà pẹ̀lú àwọn security agents tó ní, ó yá kó lọ kojú ẹ̀. Ìbéèrè tí mo fẹ́ bi ọmọ Sowore ni pé èwo ni òun àti Sowore rí dá lára láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ bọ̀? Kò ṣàṣe ní lọ ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló pe olóyè Sunday Igboho ní ó ní ẹlẹ́nu. Ẹ mọ̀ ìkan tí ọ̀gá àwọn Sowore ti sọ náà lòun náà fẹ́ máa pariwo, ṣùgbọ́n àṣeyọrí wo ni Sowore ti ṣe nílẹ̀ Yorùbá?
Kódà ní ipò nínú ipò politician, nínú ipò olóṣèlú gan, àṣeyọrí wo ló ti ṣe? Àbí ṣé àwọn agbésùmọ̀mí àbí àwọn Fúlàní wọn á gbórúkọ Sowore, ṣé jìnnìjìnnì máa mú wọn? Ìyẹn gan lásán gan ó tó lọ́tọ̀ fún Sunday Ìgbòho Òòṣà. Ẹ wàá mọ ohun tó wá pa mí lẹ́rìn, ẹ jẹ́ kí n fún yín lésì ayọ̀, nítorí wípé pẹ̀lú ògo Ọlọ́run lásìkò yìí, ṣe é mọ̀ pé olóyè Sunday Igboho gbé ìgbésẹ̀ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà? Nítorí pé gẹ́gẹ́ bí intel wa ṣe sọ fún wa, gẹ́gẹ́ bí information tá a gbọ́ ni wípé olóyè Sunday Igboho wọ́n ti swing into action. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tí àwọn yẹn jí, tí wọ́n jí gbé, allegedly ni o, ni a gbọ́ wípé olóyè Sunday Igboho ti recover, ó ti gba gbogbo wọn padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, lọ́wọ́ àwọn Fúlàní darandaran yìí. Ṣùgbọ́n o, ọmọ yìí, ọmọlẹ́yìn Sowore, kò padà láti lọ ṣe fídíò again wípé à ẹ bá wa dúpẹ́, olóyè Sunday Igboho ti ṣe kíni, ó ti ṣiṣẹ́ ìbí iṣẹ́ o, kò jáde lọ́sàn yẹn rárá rárá. Ìdí tẹ́ máa fi mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho nìyẹn. Ìdí tẹ́ fi mọ̀ wípé olóyè Sunday Igboho kò fi ọjọ́ kan gbàgbé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ọ̀rọ̀ ọmọ Yorùbá, ó jẹ́ ọmọ Adéyẹmọ ní ọkàn gidigidi. Ṣé ẹni tó jẹ́ pé bó ṣe wà yìí gan-an, ó ní ìdílé, ó lè fi ẹ̀mí ara ẹ̀ lẹ̀ fún Yorùbá láti ṣe kíni, láti gba òmìnira. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣó wá jẹ́ kí àwọn ọmọ Yorùbá kankan máa bu ẹnu àtẹ́ lù ú? Ní tó ń dùn wá gan nìyẹn. Ṣó jẹ́ kí wọ́n máa bu ẹnu àtẹ́ lù kọ́ràn tó jẹ́ kó yẹ kí ájọ́ kájọ gbárùkù tí ọmọ Adéyẹmọ, ká fún ní support kí iṣẹ́ tọ́lọ̀ ń gbélé lọ́wọ́ kó lè já sí rọrùn fún? Níṣe ni ọ̀pọ̀lọpọ̀, níṣe ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n sí, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ ẹ̀tẹ́ sí. Ẹ wò ó, olóyè Sunday Igboho, Ọlọ́run ti gbé ẹ ga, ò ní jábọ́ ná. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Oòduà Nation la fẹ́ o, Yorùbá Nation ní kọ́ ló ní ọ̀nà àbáyọ. Àkọ́kọ́, fásìkò yìí dúpẹ́ fún àwọn intel wa, bẹ́ẹ̀ ni, tí wọ́n máa ń tètè ń ta wá lólobó tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe tó ṣe tètè ta wá lólobó yìí, òun ló jẹ́ kó lóye Sunday Igboho náà máa tètè rí information time láti lè swing into action. Òun náà ló fà á táwa náà fi ń tètè lè wá fún yín ní information náà ní pípé. Ẹ wọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá tún fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ lóye Sunday Igboho pé à bàbá, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni à ń fàsìkò sọ pé olóyè Sunday Igboho, bàbá, ẹ ṣé, àwọn alálẹ̀ ò ní padà lẹ́yìn fún àtìlẹ́yìn lórí àwa ọmọ Yorùbá, lórí pé kí Fúlàní má lè jà ní ilẹ̀ wa. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó tún máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀ tó tún fàṣẹ àdúrà sí olóòmọ Adéyẹmọ, Ọlọ́run á máa wà pẹ̀lú bàbá o. Bẹ́ẹ̀ ni, nítorí bí ìgbà ẹ̀tẹ́ ṣe ń fọwọ́ tilé, bẹ́ẹ̀ ni Ọlọ́run á ṣe máa fọwọ́ ti olóyè Sunday Igboho, á máa support ẹ̀. Bákan náà, àwọn alálẹ̀ wọn ní padà lẹ́yìn ẹ̀. Ìdí tá a fi sọ pé olóyè Sunday Igboho, bàbá ò ṣe é rí fílẹ̀lẹ̀. Ẹ wo, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tùn lọ́sì pé Yorùbá Nation is the only solution. Láfín kí n wípé God bless Yorùbá Nation, Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Láfín sọ pé ó dàbọ̀.